Àwọn èèyàn ń pè mí lórí iṣẹ́ tí wọ́n fi ń ta ilẹ̀, tó fi ń ta ilé. Bí mo ṣe máa ń sọ wípé nǹkan tẹ́ bá sọ wípé kí n mú wá, èmi á gbìyànjú láti mú wá fún yín. Tèmi ní kọ́lọ́run Ọba jọ̀ọ́ kó jẹ́ kí ó jẹ́ fún ẹni tí ó bá bá pàdé. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ love, kẹ́ comment, á jẹ́ fún yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Kí ni àwọn nǹkan tẹ́ máa get fún ẹni tó fẹ́ ta ilẹ̀, ta ilé? Ẹ mọ̀ pé December la wà. Ẹlòmíì fẹ́ ta mọ́tò, ẹ fẹ́ ra tuntun, tó fẹ́ já ọ̀ṣàṣà. Ẹ̀hẹ́n. So ìwọ tó bá fẹ́ ilẹ̀, ilé, mọ́tò, oko, whatever tó bá fẹ́ tà, bá mi gbìyànjú ẹ̀. Bá mi get ọ̀mísìmísì pẹlẹbẹ àti gògòrò òòjọ́. Bá mi get kòròfo ẹyin ẹyẹlé. Ẹ bá mi get ewé ṣàwérè pèpè òòjọ́ pẹ̀lú afárá oyin. Ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ẹ bá ti débẹ̀, ẹ béèrè gbogbo nǹkan yìí. Wọ́n máa, èyí tí ò ní gan, wọ́n á sọ fún yín pé ibi tó ti ń tà nìyẹn. Ẹ bá mi gún gbogbo ẹ̀ papọ̀ mọ́ ọṣẹ kí ẹni yẹn kó máa fi wẹ̀, ẹni tó fẹ́ ta nǹkan yẹn kó máa fi wẹ̀, kó wá máa bu díẹ̀ sí omi, kó máa fi wọ́n nǹkan tó fẹ́ tà yẹn, ṣe lé ní, ṣe lẹ̀ ní, ṣe mọ́tò ní, kó máa fi wọ́n tó bá ti fẹ́ lọ sí ibi nǹkan yẹn. Ẹ wò ó, ó confirm o, ó dájú, àmọ́ Ọlọ́run ọba mi ò kì í dájú jùlọ. Èyí tí mo ní fún wa lónìí ni èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àyànfẹ́ Adéyínká Adéṣeyẹmọ, aya wọn lẹ́kìtì kété lóní kọ́ lọ́ má kàtúrì wa. Ó dàbọ̀.